Mo kí gbogbo ẹ̀yin Mùsùlùmí ilẹ̀ káàárọ̀ àjíire. Mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Àsàlámà lẹ́kù, àwùsùbẹ̀láì ṣàṣàrọ̀ jìn, bísímiláì rahman rahim. Mo wá fẹ́ bá gbogbo wa sọ̀rọ̀ pátápátá pé nǹkan tí mo fẹ́ bá wa sọ̀rọ̀ ni irú orin wo ni Allahu fẹ́ràn. Torí pé mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n á ní àwọn ń dá wákà fún Allahu. Wákà, èmi Mọ̀ríámọ̀ oníkùránì ni mo bá yín sọ̀rọ̀ yìí. Iṣẹ́ rí oníkùránì, kùránì rèé, ẹ́ ṣe rí báyìí, kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ. So kùránì tèmi rèé o. Did you see? Kùránì lélẹ̀, kùránì rèé, kùránì rèé. So kí ni a bá yín sọ ni pé ẹ ní ẹ máa sọ pé ẹ dá wákà fún Allahu. Ṣe rí olórí àṣìṣe ni pé kẹlẹ́ ń dá wákà fún Allahu. Ṣé mọ̀ pé ara iṣẹ́ tí àwọn aláṣìṣe ṣe òun ni wákà? Abẹ́ ẹ mọ̀ pé ìyẹ̀rẹ̀ Ifá Ọ̀rúnmìlà ní wákà ni. Gbogbo ìgbà tẹ́ bá ti ń dá wákà fún Allahu, inú máa bí Allahu ni o. Tẹ́ bá ti ń dá wákà fún Allahu báyìí, inú máa bí Allahu ni. Inú máa bí Allahu ni. Àṣẹ yìí ò mọ̀ ni. Àwọn ìyẹ̀rẹ̀ Ifá ló ń jẹ́ fújì. Ẹ lọ síbi tí wọ́n ti ń ṣe ìrẹ̀yẹ Ifá, ẹ mọ̀ pé bàbá 419 ni àwọn ìyá wa àtàwọn bàbá wa lò fún wa látijọ́ tí wọ́n lọ sọ ìyẹ̀rẹ̀ Ifá ní fújì àti wákà. Ṣé mọ̀ pé ibi tí Islam ti wá, ṣé mọ̀ pé wọn kì í dá wákà ńbẹ̀? Aṣá àmọ́ bọ́n àwọn ọ̀dẹ̀ ń kọ fújì ńbẹ̀. So ẹ má, ìyẹ̀rẹ̀ Ifá ni, kò sí nǹkan tó ń jó ní fújì o, kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ wákà. Gbogbo wákà tẹ́ ń dá fún Allahu yẹn pátá, iná ọjọ́ ọ̀nà mọ̀lẹ́ máa lọ pátá láìkẹyọ kan. Allahu ò lè gbà lọ́wọ́ yín, torí pé Allahu sọ pé Lárúbáwá nìkan ṣoṣo ni èdè òun. Allahu kò lè gba wákà láíláí. Ibi tí wọ́n ti ń àwọn orin tí Allahu fẹ́, mo fẹ́ kọ yín. Irú àwọn orin báyìí ni kẹ́ máa kọ ní mọ́ṣáláṣí. Irú àwọn orin yìí ni kẹ́ máa fi ṣe, kẹ́ máa fi ṣe, kẹ́ máa fi ṣe àwọn rẹ́kọ̀dù yín. Ẹ má máa fi ìyẹ̀rọ Ifá. Tẹ́ bá ti ń sun Ifá, tẹ́ ń sun rárá, tẹ́ ń kọ̀ yẹ̀rẹ̀ Ifá, tẹ́ ń sùn jálá, ṣe ti mọ̀ pé tẹ́ bá ń sùn jálá, Ògún lẹ́ ń Ògún ló ní jálá, Ọ̀rúnmìlà ló ní ìyẹ̀rẹ̀, òun ló ní wá, òun ló ní wákà, òun ló ní fújì. Àwọn orin tí inú Allahu dùn sí, òun ni a fẹ́ kọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwùsùbílà, àwùsùbílà ìrọ̀jìm ṣàìtàn, bísímìlà rahman rahim, la ilaha, la ilaha, la ilaha Muhammadu Rasulullah, la ilaha, la ilaha, la ilaha Muhammadu Rasulullah, la ilaha, la ilaha, la ilaha Muhammadu Rasulullah, la ilaha, la ilaha Muhammadu Rasulullah. Awusu billahi shaitani rajim, bismillahir rahmanir rahim, la ilaha, la ilaha Muhammadu Rasulullah, la ilaha, la ilaha Muhammadu Rasulullah, Muhammadu Rasulullah. Ṣe ríro àwọn orin tí Allahu fẹ́ lélẹ̀, gbogbo àwọn eléyìí tẹ́ lọ ń lùlù káàkiri yẹn, ìyẹn ló ń pè ní impersonation. Allahu lè gbà lọ́wọ́ yín. Ẹ lọ ká ní Súrà Bákórà, Allahu lè gbà. Mo ràn yín lọ́wọ́ ni o. Bí bẹ́ẹ̀ kọ́, ilé iná ọjọ́ ọ̀nà mọ̀ báyìí. Torí pé ní àlùjọ náà wọn kì í kọ wákà ń bẹ̀, wọn sùn yẹ̀rẹ̀ fáṣẹ́ wọn pé tẹ́ bá ti ń kọ wákà, Allahu máa ti mọ̀ pé yé àwọn ilé iṣẹ́ rò pé ẹgbọ́n ni, ẹ wá ń sùn yẹ̀rẹ̀ fá, àbí kẹ́ máa kọ̀ jálá, ẹ wá ń sun orin, ẹ wá yí orin Ògún, ẹ yí sí orin Àlùkùránì.
Wọ́n máa gbé yín, wọ́n máa jù yín báyìí láti iná ọjọ́ ọ̀nà wọn. Wọ́n máa jù yín sí, wọ́n ṣe máa jù yín láti, wọ́n máa jù yín báyìí látàlùjọ náà ni. Ó di iná ọjọ́ ọ̀nà mọ̀ pé iná ọjọ́ ọ̀nà mọ̀ lẹ́ ń lọ straight. Lọ́rọ̀ kan ṣá, iná ọjọ́ ọ̀nà mọ̀, iná ọjọ́ ọ̀nà mọ̀ ni. Ṣé ẹ rí báyìí? This is my Quran. Iná ọjọ́ ọ̀nà mọ̀ lẹ́ ń lọ bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ kan, kò jù bẹ́ẹ̀ lọ. So orin tẹ́ máa kọ́ sí nìyẹn o. Ẹ má sun ìyẹ̀rẹ̀ mọ́ ní mọ́ṣáláṣí, ẹ má sun ìyẹ̀rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ má kọrin ìjálá mọ́, ẹ máa kọ orin tí Àláù sọ pé kí wọ́n máa kọ, bí Àláù ṣe là á kalẹ̀ fún ẹ̀yin ẹrú Àláù. Yes, bó ṣe rí nìyẹn o. A sọ jù báyìí lọ, ó di ìgbà kan náà.